Aláròye máa wí o.
Olúwòó gbàlejò àwọn Fúlàní, ó fún wọn lọ́wọ́ àti oúnjẹ. Bí èèyàn bá ń bọ gbogbo ìlú, yóò ní ọ̀tá tirẹ̀, bó sì ń fojoojúmọ́ sọ̀kò sílùú, yóò ní ọ̀rẹ́ tirẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí láàrin Olúwòó ti ìlú Ìwọ, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí àtàwọn Fúlàní, pẹ̀lú bí ọba àlàyé náà ṣe gbóṣùbà fún àwọn ẹ̀yà tí ẹnu ń kùn lórí àwọn ìwà ìjínigbé gbogbo táwọn èèyàn kò sì fẹ́ẹ́ bá wọn ní nǹkan papọ̀ yìí. Olúwòó lu àwọn Fúlàní tó ń gbé lágbègbè rẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ àti àlàáfíà tí wọ́n gbà láàyè láti ọdún tó ti pẹ́ tí wọ́n ti wà níbẹ̀. Orí-adé yìí sọ̀rọ̀ náà lásìkò tó ń gbàlejò àwọn Fúlàní látìjọba ìbílẹ̀ Ọláolúwa nílẹ̀ Ìwọ. Ọba Àkànbí ṣàlàyé pé àìgbọ̀jẹ̀gẹ́ àwọn Fúlàní ọ̀hún ni kò jẹ́ kí àwọn aṣáwọ̀ wọlé sí wọn lára. Olúwòó fi àǹfààní náà rọ̀ wọ́n láti ran ìlú lọ́wọ́ nípa títètè máa tú àṣírí ohun tí kò bá tọ́ lágbègbè wọn, kí wọ́n má sì ṣe gba àwọn àjèjì tí wọ́n máa ń lo àwọn ará ìlú láti mọ nǹkan tó ń lọ nínú ìlú láàyè láti lò wọ́n fún iṣẹ́ burúkú kankan. Nígbà tó ń sọ̀rọ̀, Sẹ́ríkì Fúlàní níjọba ìbílẹ̀ Ọláolúwa, Abubakar Sidiq, sọ wípé ilẹ̀ Ìwọ ti di ilé fún àwọn, ó sì fi dá Olúwòó lójú wípé àwọn yóò fọwọ́sowọ́pọ̀ láti dáàbò bo agbègbè náà lọ́wọ́ àwọn agbébọn. Gẹ́gẹ́ bó ṣe wí, ìlú àbínibí mi ní Ìwọ, ibi la bí àwọn baba ńlá mi sí. Àwọn ọmọ tí ẹ̀ ń wò yìí kò mọ ibòmíràn, ilẹ̀ yìí la ti bí àwọn baba ńlá wọn, ibí náà ni wọ́n máa kú sí. Tí ẹ bá béèrè ibi tí wọ́n ti wá, Ìwọ ni wọ́n máa ń dárúkọ. Kábíyèsí, mo fi ń dá yín lójú, àwọn tí ìwà wọn kù díẹ̀ káàtó láàrin wọn máa yí padà. Àlá àti àfojúsùn rere yín fún ìlú Ìwọ máa wá sí ìmúṣẹ. Inú mi dùn pé irú ìpàdé yìí wáyé, mo mọ̀ pé ó máa so èso rere. Àwọn baba ńlá mi ní ìran Fúlàní tó kọ́kọ́ dé ìlú Ìwọ. Kábíyèsí, mi ò lè gba ẹnikẹ́ni láàyè láti ba orúkọ rere tí wọ́n fi sílẹ̀ jẹ́ rárá. Gbogbo àwọn ọmọ yìí ni wọ́n wà lábẹ́ ìkáwọ́ mi, gbogbo wọn sì ń gbọ́ pẹ̀lú àbẹ̀wò àti ìtọ́ni ìgbà-dé-ìgbà, wọ́n máa yí padà sí rere. Lẹ́yìn èyí ni Olúwòó kéde wípé wọ́n ti di ọmọ òun, tó sì fún wọn ní ẹ̀bùn owó àti oúnjẹ. Ọba Àkànbí wàá ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti má ṣe torí àwọn péréte tí wọ́n jẹ́ igi wọ́rọ́kọ́ tó ń dáná rú láàrin àwọn Fúlàní fààyè gba ẹlẹ́yàmẹ̀yà nílé wa. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.